Sílé iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí kan tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtún wá fún wa lónìí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn fòǹtẹ̀ lu ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn nílùú Àbújá ti ní kí wọ́n tú olórí ikọ̀ ajìjàgbara IPOB Nnamdi Kanu sílẹ̀ pé kó máa lọ sílé rẹ̀ lálàáfíà. Adájọ́ ẹni mẹ́ta tó gbẹ́jọ́ kòtẹ́milọ́rùn tó gbé wá sílé-ẹjọ́ ní kò lẹ́jọ́ láti dáhùn mọ́ nítorí ilé-ẹjọ́ gíga kò láṣẹ láti gbẹ́jọ́ rẹ̀. Adájọ́ ní ọ̀nà tí kò tọ́ ni wọ́n fi gbé Kanu wọ Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya àti pé wọn kò tẹ̀lé ìlànà tó bófin mu nípa gbígbé ọ̀daràn wọ orílẹ̀-èdè rẹ̀ padà. Torí èyí, adájọ́ ní kò lẹ́jọ́ kankan rò tí wọ́n sì wọ́gi lé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìdájọ́ yìí wáyé lẹ́yìn agbẹjọ́rò àgbà tó ṣojú Kanu, Michael Osemele, bẹ ilé-ẹjọ́ pé kí wọ́n wọ́gi lé àwọn ẹ̀sùn méje tó kù tí wọ́n fi kan Kanu nínú 15 tí ilé-ẹjọ́ gíga ti ṣáájú ìwọ́gilé mẹ́jọ nínú rẹ̀. Ṣáájú, adájọ́ Jummai Hannatu Sarki wọ́gi lé ìwé tí wọ́n fi mú wá pé kí wọ́n tètè gbọ́ ẹjọ́ Kanu pẹ̀lú àlàyé pé ọjọ́ ti rékọjá lórí rẹ̀. Bẹ́ẹ̀ náà ló fi ìgbẹ́jọ́ bẹ́ẹ́lí rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan títí di ìgbà tí wọn yóò fi gbẹ́jọ́ kòtẹ́milọ́rùn. Ìjọba Nàìjíríà ló gbé Kanu lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn tó dá lórí ìdìtẹ̀gbàjọba, ìyapa lọ́tọ̀ àti pé ó jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB tí wọ́n ti fòfin dè pé ikọ̀ agbésùnmọ̀mí ni. Àmọ́ ṣá, lóṣù karùn-ún, adájọ́ Binta Nyako ti ilé-ẹjọ́ gíga Àbújá wọ́gi lé mẹ́jọ nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Kanu. Ilé-ẹjọ́ gíga tó wà ní Àbújá wọ́gi lé ìgbẹ́jọ́ bẹ́ẹ́lí tí àwọn agbẹjọ́rò rẹ̀ mú wá ní ìgbà náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.